Pé 64 years. So a fẹ́ mọ nǹkan tí Nàìjíríà á lè fi tó lè múnú wọn, tó lè túbọ̀ múnú wa dùn lónìí, tá a lè dunnú sí pé yá, 64 years yìí, ah, in fact, ibi tí Nàìjíríà bá wa dé, inú wa dùn sí. So ẹ jẹ́ ká mọ̀. Tínú wo ò bá dẹ̀ ní dùn, ẹ jẹ́ kí gbogbo èèyàn ó rí pé yà rẹ́rẹ́ ti rún. Ẹ jọ, ẹ jẹ́ ká gbóhùn sókè. Jésù!
We trade with Exness.
Jésù! Níbo leléyìí ti ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn mi? Níbo leléyìí ti ṣẹlẹ̀? Ẹnìkan bíi jẹ́ kó yé wa pé, ẹnìkan bíi jẹ́ kó yé wa pé 5,000 àbí 5,500 ní ike dẹ̀ríkà kan lọ́dọ̀ tiwọn. Ẹ̀yin èèyàn mi, mò ń bọ̀ o. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Now, bàbá wa yìí, wọ́n ní wọ́n jẹ́ kó yé wa pé kóńgò ẹ̀wà pupa is 5,500. Kẹ́hìndé Adénírí, Adénírí, Adánrí, Adánrí, òkè Kẹ́hìndé Adánrí, wọ́n ní 5,500 ní lọ́dọ̀ tiwọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ ibi tó ti jẹ́ 5,500 yẹn. Ẹ jẹ́ ká mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ ká mọ̀. Ẹ ṣẹ́ fún wa. Ẹ jẹ́ ká mọ ibi tó ti pè é ní 5,500 yẹn. Ẹ jẹ́ ká mọ iye tó jẹ́ ń bẹ̀. Ẹ tí mo mí ni pé ẹ jẹ́ ká mọ ìlú tó ti jẹ́ 5,500 yẹn. Ẹ jẹ́ ká mọ̀, ẹ jọ̀ọ́. Ìyá wa Farotade Olúṣẹ́gun, àbí bàbá wa náà dẹ̀ ni, wọ́n ní ní Ilé Ifẹ̀, wọ́n ní 3,250 ní wọ́n ń ta kóńgò gàrí, kóńgò ẹ̀wà, kóńgò ẹ̀wà. Epo pupa big, ok, epo pupa big, epo pupa kọ́ la ṣì ń béèrè, a sì máa dórí ẹ̀. Ṣe sùúrù, ẹ sì ṣe sùúrù náà. Ẹ̀wà la ṣì ń béèrè náà. Ok, now sí, ẹ jẹ́ ká tún bọ́ sí abala mìíràn. Ẹ já bọ́ sí abala mìíràn, ẹ jọ̀ọ́. Now, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Èló ni à ń ra ẹyin ẹyọ kan? Ẹyin ẹyọ kan, àsọ páàkì ẹ o, ẹyọ kan, ẹyin ẹyọ kan ní Nàìjíríà báyìí, èló ni ẹ ra ẹyin ẹyọ kan ní àdúgbò yín? Ẹyin ẹyọ kan, èló lẹ̀ ń rà? Èló lẹ̀ ń ra ẹyin ẹyọ kan? Ẹ̀yin èèyàn wa, ẹyin ẹyọ kan, èló lẹ̀ ń rà ládùúgbò yín? Ẹyin ẹyọ kan. Ẹyin ẹyọ kan, èló lẹ̀ ń ra ẹyin ẹyọ kan ládùúgbò yín? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè, ẹ jọ̀ọ́. Ẹyin ẹyọ kan, ẹyin, ẹyin, ẹyin ni mò ń sọ yìí o. Ẹyin ẹyọ kan péré, ẹyọ kan, ẹyọ kan ẹyin, èló lẹ̀ ń rà á? Ẹyin ẹyọ kan, ẹ jọ̀ọ́, ládùúgbò wo, nílùú wo? Ẹ bá máa fi ìlú sí.
We're about to show these shoppers what retirement costs.
Ẹ bá máa fi ìlú sí, ẹ jọ̀ọ́. Ẹ bá máa fi ìlú sí, ẹ jọ̀ọ́.
Is this the price of
Ẹ bá máa fi ìlú sí, ẹ bá máa fi ìlú sí. Ẹ bá máa fi ìlú sí. Ẹ bá máa fi ìlú sí, ẹ jọ̀ọ́. Tẹ bá ti ń dárúkọ ìlú yẹn, ẹ bá ti ń dárúkọ iye tí wọ́n ń tà, ẹ bá máa fi ìlú ẹ̀ sí. Ẹyin ẹyọ kan, ẹyin ẹyọ kan, orí ẹyin ẹyọ kan la wà báyìí, nítorí pé èní ní Nàìjíríà ń ṣe ayẹyẹ ọdún 64 years wọn. Ká lè mọ nǹkan tí àwa náà máa bá wọn dunnú lé lórí. Àbí ẹyin ẹyọ kan èèlò ni? Wọ́n ní ẹyin ẹyọ kan ní Lagos State is ₦200.
Brọ́dà mi Fárótadé Olúṣẹ́gun, wọ́n ní ₦200 lẹ́yìn ẹyọ kan. Wọ́n ní ẹyin ẹyọ kan is ₦200. Brọ́dà mi Jacob ní ẹyin ẹyọ kan is 250 lọ́dọ̀ tiwọn nìbàdàn. Wọ́n ní 250 ní ẹyin ẹyọ kan nìbàdàn lọ́dọ̀ tiwọn. Ní Ìkòròdú, ẹ̀ẹ̀kan kọ̀ọ̀kan síbẹ̀ o. Òkè ní Ìkòròdú, òkè. Bàbá wa Ìdòwú Ògúndáre, wọ́n ní Ìdòwú Ògúndáre, wọ́n ní ní Ìjòkò, wọ́n ní ₦200 ní Ìjòkò ẹyin ẹyọ kan. Wọ́n ní 250 ní Ègùn, wọ́n ní 250 ní Lẹ́gùn ẹyin ẹyọ kan. Ní Warri, Delta State, wọ́n ní 220 ni wọ́n ń tà á, ẹyin ẹyọ kan ₦220. Wọ́n ní ẹyin kékeré ₦200, ńlá 250 ẹyọ kan ní Lagos State. Ní ẹyin ẹyọ kan per one, wọ́n ní ₦200 ní Ìbàdàn. Wọ́n ní ní Ìlà, wọ́n ní ẹyin ẹyọ kan, wọ́n ní ₦200 ní.
Everybody, you are with us behind the banner.
Wọ́n ní nílé Ifẹ̀, wọ́n ní ₦200 ní nílé Ifẹ̀, wọ́n ní ₦200 ní ẹyin ẹyọ kan.
We see you as part of us.
Ní nílùú Àbújá, wọ́n ní nílùú Àbújá, wọ́n ní ₦200 ní nílùú Àbújá. Bàbá mi Waris John Ọládìméjì, wọ́n ní nílùú Àbújá, wọ́n ní ₦200 ní. Ẹ̀yin èèyàn mi, Nàìjíríà pé 64 years lónìí.
Comrade, comrade, comrade. Behind the banner, behind the banner.
Wọ́n ní ẹyin ẹyọ kan ní Abẹ́òkúta, wọ́n ní ₦200 ní lábẹ́òkúta, wọ́n ní ₦200 ní. Wọ́n ní brọ́dà wa yìí ní 300 ní Ìyànà Pájà. Wọ́n ní ní Ìyànà Pájà, Lagos State, wọ́n ní ₦300 ní ti ẹyin ẹyọ kan. Bàbá wa yìí, wọ́n ní 250 ní Edo State. Wọ́n ní ní Edo State, wọ́n ní ₦250 ni wọ́n ń tà á. Wọ́n ní crate ẹyin ní Ìbàdàn is ₦5,000. No, ẹyin ẹ̀kọ́ láti ẹ̀ máa fi la máa fi mọ iye tí yòókù jẹ́. Ẹ̀yin èèyàn wa, wọ́n ní ẹyin ẹyọ kan báyìí nìbàdàn, wọ́n ní ẹyin crate kan nìbàdàn báyìí, wọ́n ní 5,500 ní ẹyọ kan là ń béèrè, ẹyin ẹyọ kan là ń béèrè. Wọ́n ní ẹyin ẹyọ kan ní Ìkòròdú, wọ́n ní ₦200 ní. Ẹ̀yin èèyàn wa, wọ́n ní ní Lẹ́kì, Lagos State, wọ́n ní ẹyin ẹyọ kan is ₦300. Ẹyin ẹyọ kan is ₦300. Wọ́n ní ẹyin ẹyọ kan ní Ìkòròdú is ₦200. Wọ́n ní ₦200 ní Mísúlẹ̀já ní Niger State, ẹyọ kan péré. Ó dà, ẹ̀yin èèyàn wa, ó yá, ẹjẹ́ á tún bọ́ sí òkè, ó ṣe ń lọ òkè. Ó dà, Mufutau, wọ́n ní ẹyin ẹyọ kan is ₦250 ní lọ́dọ̀ tiwa. Nílùú wo nìyẹn? Nílùú wo ni? Nílùú wo ni? Ó dà, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká wá bọ́ sórí báàgì rice ẹyọ kan, báàgì rice, torí àwọn èèyàn wa kan wà tó yẹ pé báàgì rice ni wọ́n máa ń rà, wọ́n kì í rẹ yọ. Ẹ já bọ́ sórí báàgì rice ẹyọ kan. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé báàgì rice lẹ̀ ń rà, èló ni báàgì rice ládùúgbò yín? Èló ni báàgì rice ládùúgbò yín? Báàgì rice ẹyọ kan, èló ni? Báàgì rice ẹyọ kan, èló ni lọ́dọ̀ yín? Báàgì rice, èló ni? Èló ni báàgì rice ní àdúgbò yín? Èló ni báàgì rice? Èló ni báàgì rice ní àdúgbò yín? Ẹ gbóhùn sókè. Báàgì rice ní àdúgbò yín, èló ni? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bọ́ sí ìpele báàgì la wà báyìí. Báàgì rice, èló ni báàgì rice? Tó bá yá, máa bọ́ sí ke òróró. Báàgì ní Lagos State, ní Ṣàngó, wọ́n ní 80,000 ní báàgì rice kan. Ní Ṣàngó, wọ́n ní 80,000 ní. So that a tún fẹ́ wo ibi tó ti cheap jù lọ ní o. A fẹ́ wo ibi tí rice yẹn ti cheap jù, a dẹ̀ fẹ́ wo ibi tó ti wọ́n jù, torí òní yìí ni wọ́n ṣe ayẹyẹ àyájọ́ ẹ̀ tí Nàìjíríà pé 64 years, ká lè mọ̀ nǹkan tí àwa náà máa dun nílé lórí. Wọ́n ní báàgì rice ní Grace Olùṣọ̀tọ̀, wọ́n ní báàgì rice Ní Ìbàdàn, wọ́n ní 85,000 ní. Ẹ̀yin èèyàn wa, ẹ máa wo ibi tí rice ti wọ́n o, ẹ dẹ̀ máa bá wa fojú wo ibi tó ti cheap ẹ lè lọ láti lọ rà. Wọ́n ní báàgì rice ní Warri Delta, wọ́n ní 120,000. Yéè yéèrò Olódùmarè! Ní Warri, ní Delta State, ní Warri, wọ́n ní 120K ní báàgì rice kan. Olódùmarè, ó lágbára o. Bàbá wa Taofik Fatai, wọ́n ní báàgì rice ní Abẹ́òkúta 7,900. Ẹ̀yin tẹ́ wà ní Delta, ẹ máa bọ̀ ní Abẹ́òkúta wá ra rice o. 120 a bag ní Delta State. Ó lágbára o, ó lágbára o, ó lágbára o. 120,000, ó ní agbára o. 120,000 báàgì rice kan ní Warri, ó ní agbára. Bàbá wa Jacob, báàgì rice, wọ́n ní báàgì rice lọ́dọ̀ tiwọn, Jacobos, wọ́n ní báàgì rice lọ́dọ̀ wọ́n ní 80,000 ní nìbàdàn o. Wọ́n ní tiwọn ò wọ́n rárá o. Wọ́n ní 80,000 ní wọ́n ń tà nìbàdàn. Ẹ mà ṣe o, mo dúpẹ́ o. Wọ́n ní ní Ilé Ifẹ̀, bàbá wa ẹ̀ ní ní Ilé Ifẹ̀, Fárótadé Olúṣẹ́gun, wọ́n ní ní Ilé Ifẹ̀, wọ́n ní 7,600 ní báàgì ẹyọ kan. So ká lè máa mọ ibi tí oúnjẹ ti cheap ní ilẹ̀ Yorùbá, ká dẹ̀ wo ibi tó ti wọ́n. Lóòótọ́, kì í ṣe pé ó cheap bẹ́ẹ̀ yẹn ni mò ń sọ o, bí kò ṣe wípé ibi tó ti nira jù àti ibi tó ti nira díẹ̀ tí ò nira tán pátápátá. Bàbá wa Ògúndélé Ìdòwú, wọ́n ní ní Ìjókòó, wọ́n ní 7,500 ní báàgì rice kan ní Ìjókòó. Ìjókòó, wọ́n ní 7,500 ní Ìjókòó. Bàbá wa Ìdòwú ló sọ bẹ́ẹ̀ o. Yeah. Grace Olùṣọ̀tọ̀, wọ́n ní àrólé bàbá tẹ́ntẹ́n, happy new month to you, my darling. Thank you, mommy. Love you, mommy. Mwah. Love you, ma. Love you, mommy. Love you, ma. Thank you. One bag of rice in Lagos, in Ajegunle, is 8,400. Wọ́n ní ní Ajégúnlẹ̀, wọ́n ní ní Ajégúnlẹ̀. Happy new month fún yín, mummy mi o, mo kí yín o. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ má jẹ́ kí ohùn wa ó lọlẹ̀. Àwọn olóṣèlú náà ń wò wá lónìí, àwọn olóṣèlú ń wò wá, àwọn ọba ń wò wá, àwọn ìjòyè náà ń wò wá lónìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ sókè, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Èló ni báàgì rice lọ́dọ̀ yín? Èló ni báàgì rice lọ́dọ̀ yín? Bàbá Làwà Abíọ́dún, wọ́n ní ní Lagos, wọ́n ní one bag of rice in Lagos State is ní Ajégúnlẹ̀, wọ́n ní 8,400 ní wọ́n ta báàgì rice kan. Wọ́n ní rice ní Edo State, wọ́n ní 120,000 ní. Ó lágbára o. Ní Edo State, 120 náà ń tà ń bẹ́ o. Bàbá wa Adésínà Adéyẹmọ, wọ́n ní bag of rice is ₦85,000 to 87,000 naira depending on quality of the rice in Alimọ̀ṣọ́, Lagos. Ẹ ṣé, bàbá mi Adésínà Adéyẹmọ. Bàbá wa Waheed Lasis, wọ́n ní ní Abẹ́òkúta, wọ́n ní 80,000 ní tiwọn. Wọ́n ní ní Abẹ́òkúta, wọ́n ní 80,000 ní rice tiwọn ń bẹ̀. Dúpẹ́ Ọlábẹ́lò, mo dúpẹ́ Ọlábẹ́lò, wọ́n ní one bag, wọ́n ní bag of rice, wọ́n ní 8,600 ní Ìkòròdú, ní Ìkòròdú, ní Ìkòròdú. Bàbá Taofik Fatai, wọ́n ní mistake, bag of rice in Abẹ́òkúta is 7,900. Ó dá, ẹ ṣeun o, ẹ ṣé o. Adẹ́nìkẹ́ Gárúbà, wọ́n ní ní Ìkòròdú is 90,600 ní bag of rice.
Bàbá wa, yeah, okay, Legend Man TV, wọ́n jẹ́ kó yé wa, wọ́n ní all Nigeria youth, please and please, you guys all should come out and protest to save our country Nigeria. Ó dára, bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ṣùgbọ́n àwa mọ̀ wípé lọ́jọ́ ọjọ́ kan nǹkan kan máa ṣẹlẹ̀ tí oníkálukú wa máa dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àti Yorùbá àti Ìgbò, tá a máa fá ìwé wa. Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá Ọládìméjì Oyèyẹmí, wọ́n ní àrólé bàbá 10 10, 75,000, 75,000 àti 80,000 ni wọ́n ń pè é àrólé. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ní àdúgbò wa ní Ìlọrin, òkè ẹ̀yìn lẹ́yìn sì ń dárúkọ, òkè ní Ìkòròdú, 90,600. Ẹ ṣeun. Ó yá, ẹ jẹ́ ká kọjá sí orí 5 litre òróró, ike 5 litre òróró, 5 litre òróró, èló ni wọ́n tà ládùúgbò yìí? 5 litre òróró, 5 litre òróró, èló ni wọ́n ń tà ládùúgbò yìí? 5 litre òróró, 5 litre òróró, èló ni wọ́n ń tà ládùúgbò yín? Òróró 5 litre, èló ni ládùúgbò yín? Òróró 5 litre, èló ni ládùúgbò yín? 5 litre òróró, èló ni ládùúgbò yín? Òróró 5 litre, èló ni? 5 litre òróró, èló ni ládùúgbò yín? 5 litre òróró, èló ni ládùúgbò yín? Òróró 5 litre, èló ni ládùúgbò tiyín? Òróró 5 litre, èló ni wọ́n ń tà ládùúgbò yín? Ẹ já sọ̀rọ̀ sókè. Èní ni Nàìjíríà ń ṣe ayẹyẹ 64 years. Ẹ jẹ́ ká bá wọn sọ ohun tí inú wọn inú ohun tí ìjọba sọ pé inú wa gbọ́dọ̀ dùn sí, pé a gbọ́dọ̀ jáde láti jẹyán, láti jẹ̀rẹsì, pé ká máa yọ̀, ká máa dunnú nítorí pé a tún pé 64 years lónìí. Ẹ jẹ́ káwa náà jẹ́ kó yé wọn, torí pé àwọn ò mọ bá ṣe ń ra nǹkan lọ́jà. Ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn pé báyìí ni wọ́n ṣe ṣe ayé àwọn ènìyàn ní ìlú tí gbogbo ìlú òfin tí òfin rẹ́rìn-ín, tí ìlú kan gógó. 5 litre òróró, ẹ ṣeun, mo dúpẹ́ o. Taofik Fatai, wọ́n ní 5 litre òróró ní Abẹ́òkúta is 1,700. Ẹ jẹ́ agbóhùnsókè o. 5 litre òróró lọ́dọ̀ wa, mélòó ni o? Ẹ gbóhùn sókè o, ẹ gbóhùn sókè o. 5 litre òróró lọ́dọ̀ yín, èló ni o? Ẹ dẹ̀ dárúkọ ìlú tí wọ́n ti ń tà bí àdúgbò tó ti ń tà á. Bàbá wa, mo dúpẹ́, bàbá mọ́mì wa náà ni mo dúpẹ́ Ọlá Bello, wọ́n jẹ́ kó yé wa pé ike 5 litre òróró ní ₦1,000 ní Ìkòròdú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa mọ̀ gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. Ẹ jẹ́ ká máa wo ibi tí gbogbo nǹkan wọ̀nyí ò ti nira púpọ̀ jù, ká lè lọ bẹ̀ lọ máa rà á. Ẹ ṣeun o. Lawal Abiodun, wọ́n ní 5 litre òróró ní Lagos Ajégúnlẹ̀, wọ́n ní 20,000 ní o. Ṣẹ́yìn náà ti rí báyìí? Wọ́n ní 5 litre òróró ní Ìkòròdú, wọ́n ní 1,000. Bàbá wa Lawan, wọ́n ní 5 litre lọ́dọ̀ tí wọ́n ní Agége, ní Ajégúnlẹ̀, wọ́n ní 20,000 ní. Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn o? Oh no, sorry, wọ́n ní ₦10,000. Sorry, ẹ má bínú, ₦10,000 ní bàbá wa yìí pé ní Ìkòròdú ₦10,000 ní. Bàbá wa yìí wá sọ pé 5,000, wọ́n ní 20,000 ní ìlú ní Ajégúnlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
64 years nínú ebi. Bàbá Grace Ògúnṣínà, wọ́n ní 64 years nínú ebi, ohun ẹkún, ó lágbára o. Ọlọ́run á kó wa yọ. Ìyá wa Grace, wọ́n ní 64 years, 64 years nínú ebi, Ọlọ́run á kó wa yọ. Wa náà gbọ́dọ̀ kóra wa yọ. Wọ́n ní ní Ṣàngó, wọ́n ní ike òróró, wọ́n ní 10,000 ní lọ́dọ̀ tiwọn ní Ṣàngó. Okay, thank you. Joseph Oyeyinka, wọ́n ní, "Arole, please try read the number very very clear." Okay, thank you, thank you, thank you, thank you. Victoria Adejubi, wọ́n ní, "Happy new month, sir," ní Àkúrẹ́, Oǹdó. Káre o, káre o, ọmọ olóye mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀, mo gbé ẹ pa ní ìyá lọmọ wá, ìyá lọmọ ẹkùn, mo kí ọ o. Ẹ mo kí ọ o, mo kí ọ o, bá mi, mo kí ọ o, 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 mo kí ọ o.
Joko.
Mo kí ọ o, mo kí ọ o, bá mi. Àgbà àgbà jẹ́ adídàkété o. Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú sí mi, ṣe mọ̀ pé a stream kínní wọlé ni, so àwọn advert kankan ló ń wọlé ń bẹ, àdẹ̀ gbọ́dọ̀ máa fò ó. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ibi tẹ́ bá ti rí pé nǹkan cheap, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa wò ó ní orí ibẹ̀ yẹn, ẹ máa bá wa wò ó. Ibi tẹ́ bá ti rí pé nǹkan ti dẹrùn, tẹ́ rí pé kò fi bẹ́ẹ̀ nira dáadáa ní iye tí wọ́n ń tà ń bẹ̀, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo bẹ̀ yín, mo rọ̀ yín o. Ẹ máa lọ bẹ̀ láti lọ rà á, ẹ máa lọ bẹ̀ láti lọ rà á. So àǹfààní tẹ́ ẹ tún lè jẹ nínú nǹkan tá à ń ṣe yìí nìyẹn o. Àǹfààní tẹ́ ẹ tún máa rí bẹ̀ lélẹ́yìí o, níbi tí ara ò ti ní wọ́n púpọ̀ jù, ẹ lọ bẹ̀ kẹ́ ẹ lọ ra nǹkan o. Ike òróró 5 litre, ẹ jọ̀ọ́, ike òróró 5 litre.
She'll be proud of you.
Wọ́n ní ok, 70. Ok, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ẹ tí ẹ jẹ́ yọ̀gò ojú mi, ẹ jẹ́ yọ̀gò ojú mi. Ẹ Bíọ́dún, wọ́n ní 5 litre ní Àgbàdo, Ogun State, wọ́n ní ₦12,000 ní o, wọ́n ní ₦12,000 ní. Victoria, wọ́n ní red oil is 7,000 in Àkúrẹ́, Ondo State. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun o, Oòduà gbè wá o, Àkúrẹ́ àgbè wá o, ẹ ṣeun o. Mo kí gbogbo wa lórí ìkànnì o. Bí Nàìjíríà ṣe dà yìí, wọ́n ní gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀. Ṣé lóòótọ́ ni? Ẹ dá wa lóhùn o, ṣé lóòótọ́ ni? Ẹ ó dá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sórí páàkì Indomie páàkì. Mo mí pé pálí Indomie yẹn ni o, pálí Indomie tí àwọn ọmọ wa máa ń jẹ lọ sí school. Ṣe pé àwọn ọmọ wa ló ń jẹ Indomie lọ school? So ẹ jọ̀ọ́, èló ni pálí Indomie tó jẹ́ pálí ẹ̀ ni o, tó jẹ́ pálí ẹ̀? Ẹ jọ̀ọ́, èló ni pálí Indomie ẹyọ kan? Èló ni pálí Indomie ẹyọ kan? Àbí ṣé ká béèrè ẹyọ kan ṣoṣo ni? Ṣé ká béèrè ẹyọ kan ṣoṣo ni? Ok, èló ni ẹyọ kan ẹ Indomie àti pálí ẹ̀ tó jẹ́ the whole full box ẹ̀, èló ni? Ẹ ṣeun bàbá mi Adégbìtẹ́ Adéyẹmí. Èló ni Indomie ẹyọ kan àti the whole pálí ẹ̀ lọ́dọ̀ yín? Èló ni Indomie ni mò ń sọ yìí o, mi ò sọ pé spaghetti o. Indomie, èló ni Indomie ẹyọ kan ládùúgbò yín? Pé ẹ kò sáré fẹ́ jẹ Indomie, ẹ sáré fẹ́ yàrá, èló ni wọ́n ń ta Indomie ẹyọ kan àti bọ́ọ̀sì ẹ̀? Èló ni méjèèjì ẹyọ kan? Èló ni?
Indomie, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀. Èló ni Indomie lọ́dọ̀ yín? Páàkì Indomie kan, èló ni? Èló ni? Èló ni lọ́dọ̀ yín? Indomie, èló ni lọ́dọ̀ yín? Ẹ̀yin èèyàn wa, èló ni Indomie páálí ẹ̀? Èló ni? Èló ni páálí Indomie lọ́dọ̀ yín? Èló ni páálí Indomie lọ́dọ̀ yín? Àbí ẹyọ kan Indomie, èló ni ládùúgbò yín? Indomie ẹyọ kan, èló ni lọ́dọ̀ yín? 200, 400, okay. Indomie table pálí, okay, wọ́n ní 8,000 ní o. Ní ìlú wo nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi kọ àdúgbò àbí ìlú tí wọ́n ti ń tà á. Àdúgbò tẹ́ bá wà, ẹ jọ̀ọ́, ẹ máa kọ síbẹ̀, ẹ jọ̀ọ́. Wọ́n ní one pack of Indomie is ₦300 in Aboru, Lagos. Ẹyọ kan Indomie is 250 ní Ìgádó. Noodles is 21K at Ìbàdàn. Ìyẹn pálí ẹ̀ nìyẹn o, ní noodles lọ́dọ̀ wọn. Ẹ̀yin ènìyàn wa, wọ́n ní 5 litre of òróró ní Lekki supermarket, wọ́n ní 25,000 ní o to 27,000, depend. Wọ́n ní Indomie ẹyọ kan, wọ́n ní 300 ní o. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa, ẹ máa bá, ẹ máa gbóhùn sókè, ẹ máa gbóhùn sókè, ẹ máa gbóhùn sókè. Ẹ jọ̀ọ́, ẹja máa dáhùn. Gbogbo àwọn olóṣèlú náà ń wò wá báyìí báyìí báyìí, wọ́n ń gbọ́ gbogbo bí nǹkan ṣe ń lọ, àwọn náà rí bí nǹkan ṣe wọ́n. Àgbàdo Crossing, Ogun State, wọ́n ní ₦8,000 ní pàkátọ̀ o. Wọ́n ní 8,000 ní pàkátọ̀ Indomie lọ́dọ̀ tiwọn. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ pé ẹ máa rí àǹfààní ní gbogbo nǹkan tá à ń pè jáde yìí. Sọ ẹ̀yin náà lè mọ̀ pé ládùúgbò lọ́hùn-ún tí wọ́n tún dẹ̀ pé ó tún dẹ́rẹ̀ díẹ̀ ju tọ̀dọ̀ tiwa ń bí. Wọ́n ní mistake ni o. Noodles is 8,200, white spaghetti one carton is 21K. Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ máa fún wa ní iye tí wọ́n bá ń ta àkọ́ lọ́dọ̀ yín ni kẹ́ ẹ máa fún wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ já sọ̀rọ̀ sókè, ẹ já sọ̀rọ̀ sókè. Pálí Indomie lọ́dọ̀ yín, èló ni? Ẹ̀yin èèyàn wa,
No. Make you tell this guy, make the guy go for
èló ni wọ́n ń ta mílíkì ọlọ́pẹ ládùúgbò yín? Mílíkì ọlọ́pẹ, èló lẹ̀ ń rà á? Mílíkì ọlọ́pẹ, mílíkì ọlọ́pẹ, èló lẹ̀ ń rà ládùúgbò yín? Mílíkì ọlọ́pẹ, èló lẹ̀ ń rà ládùúgbò yín? Mílíkì ọlọ́pẹ, èló lẹ̀ ń rà lọ́dọ̀ yín? Ok, ẹ ó dáa. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká béèrè iye owó mọ́tò báyìí, iye tá à ń wọ mọ́tò. Ẹ jẹ́ ká béèrè iye tá à ń pe mọ́tò sí i, iye tá à ń wọ mọ́tò.
Lasagna.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká béèrè báyìí iye tá à ń ra mọ́tò, tá à ń wọ mọ́tò. Then a máa béèrè iye tí wọ́n ta lítà epo lọ́dọ̀ yín. Ẹ jẹ́ ká béèrè báyìí. So ẹ jọ̀ọ́, èló ni ọkọ̀, èló ni Èkó síbàdàn, èló ni Ìbàdàn sẹ́kọ̀ọ́? Ó yẹ ẹ máa bá wa tẹ̀ sójú fọ́nrán. Èló ni Ìbàdàn sí Èkó? Èló ni Èkó síbàdàn? Ẹ máa bá wa tẹ̀ sójú fọ́nrán.
Èló ni Ìbàdàn sí Èkó? Èló ni Èkó sí Ìbàdàn? Ẹ bá wa tẹ̀ sójú fọ́nrán. Èló ni Ìbàdàn sí Èkó? Èló ni Èkó sí Ìbàdàn? Ẹ bá wa kọ́, ẹ bá wa kọ́. Ẹ jọ, èló ni Ìbàdàn sí Èkó? Èló ni Èkó sí Ìbàdàn? Ẹ wá pé Lagos to Ìbàdàn, ẹ bá wa kọ́ síbẹ̀ pé iye báyìí ni. Then Ìbàdàn to Lagos, ẹ bá wa kọ́ síbẹ̀ pé iye báyìí ni. Bá a ṣe fẹ́ nìyẹn. Jẹ́ pé ó ṣe kó yẹ pé ọ̀tọ̀ lẹ máa fi gbé Èkó sí Ìbàdàn. Owó tẹ̀dẹ̀ máa fi gbé Ìbàdàn sí Èkó tún lè jura wọn lọ. So ẹ bá wa kọ́ síbẹ̀, Lagos to Ìbàdàn, ẹ bá wa sọ pé iye báyìí ni. Then Èkó sí Ìbàdàn, ẹ bá wa sọ pé iye báyìí ni. Ẹ̀yin èèyàn wa, Lagos to Ìbàdàn, èló ni? How much? Lagos to Ìbàdàn, èló ni? Ìbàdàn to.